Kí mi náà wá fi nǹkan sínú látàárọ̀?
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ mú turkey mi.
Àyíká kọ́ lọ ni èyí sọ̀bẹ̀ tèmi ló bù fún mi ni.
Bàbá Sàlá, ọbẹ̀ tèmi àti yín mo bù papọ̀.
Ọjọ́ òní abẹ̀rẹ̀ lọ́fta kìsì ìwé òbó gbèmí àti ẹ̀kọ́ rí ó bù tiẹ̀ lọ́tọ̀, ó bù tèmi lọ́tọ̀ tẹ́lẹ̀ ni. Mo rò pé gbogbo ẹran tó kó fún mi, mo rò pé tèmi ni. Gbogbo turkey tó kó fún mi, ṣé kò tọ́ sí mi ni? Èmi kọ́ ni bá lélẹ̀ ni.
Bàbá Sàlá, turkey márùn.
Turkey márùn wá pọ̀ jù fún balẹ̀ kó jẹ.
Bàbá Sàlá, bó láti turkey márùn.
Turkey márùn pọ̀ jù fún balẹ̀ kó jẹ ni.
Bàbá Sàlá, jẹ́ kí n fi ara balẹ̀ mú turkey mi.
Ó yá, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ rẹ̀ náà. Wáyé tó wá jẹ́ pé ó wá kọ́kọ́ bu ọbẹ̀ tèmi fún mi, ó ṣe kọ́kọ́ bu turkey tiẹ̀ kó bu sínú oúnjẹ tiẹ̀. Bíríkìsù, má fa ọ̀rẹ́ lọ́yàn lórí oúnjẹ yìí o.
Bàbá kí ló wá sọ nísìn?
Apá turkey márùn yìí, èmi nìkan ni wọ́n jẹ.
Ẹ àwọn àtàjẹ.
Ṣé kò mọ̀ sí ọ, Bíríkìsù?
Bàbá Sàlá, sẹ́rẹ̀ máìkì mi àti yín bẹ̀rẹ̀ yìí jẹ.
Ẹ sọ fún Bíríkìsù yóò tẹ o.
Ẹ jẹ́ káyọ̀ jẹun yìí ní.
Ṣé ẹgbẹ́ náà, ẹ̀yin fásì wa, ṣé apá turkey márùn sọ́pọ̀ jù fún balẹ̀ lẹ́ni àbí kí ní sárábìnrin yìí gan ní kankan kọ́ lọ ní?
Márùn tọ̀tọ̀, ẹni, èjì, ẹ̀ta, ẹ̀ márùn tọ̀tọ̀, Bàbá Sàlá.
Ẹ sọ ọwọ́lù mi ni.
Nínú economic tó bá jì, ẹ bá jẹ turkey márùn tọ̀tọ̀ tó yẹ kékeré.
Sọ́ọ̀jẹ̀ jẹ ni.
Ẹ jẹ pílẹ̀. Bàbá Sàlá, sẹ́rẹ̀ báyìí kí mi àti yín tún bẹ̀rẹ̀ bá ṣe bá ń bẹ̀rẹ̀.
Jẹ́ kó ìrẹ̀ jẹ́ farabalẹ̀ jóúnjẹ mi. Ó yá, wọ́n fàlẹ́ ẹyọkan, ẹyọkan ní ẹyọkan mo lágbára láti fún ọ.
Bàbá Sàlá yìí fẹ́ yọkan.
Wọ́n yọ̀ ẹyọkan. Ó yá, mélè mélè mélè. Ó yá, múyùn ìyẹn nìkan, lẹ́yìn mi ò fọ́ ní kankan mọ́.
Ìmú mi tó rẹ̀ kọ́kọ́ jẹbi mẹ́ta kúrò mẹ́. Bàbá Sàlá, ẹ wò, ẹ bẹ́ kí bá ti ń jọ fọ wàhálà.
Kí ni sárábìnrin ti ṣe báyìí?
Nídìí oúnjẹ yọ méjì ní turkey mi ní sì kó méjèèjì. Ẹ wọ́n bá sọ pé ẹyọkan ní ìmù. Torí kí ni ẹ sì wá jẹ turkey mẹ́rin, tẹ́mi wá jẹ tẹ́mi jẹ turkey ẹyọkan.
Ó yá, mo fún ọ, mo fi ṣàgbà fún ọ.
Ó better.
Mo fi ṣàgbà fún ọ. Kò sí wàhálà, kò sí wàhálà. Ọlọ́run falágbára rẹ̀ ń sòrò. Apá turkey márùn ó pọ̀ jù fún òòsàn alá láti jẹnu ilé.
Ó pọ̀ jù, economic bad. Economic bad ju kéèyàn máa jẹ turkey márùn nínú economic yìí lọ.
Kò sí wàhálà. Ọlọ́run falágbára rẹ̀ ń sòrò. Mo máa ń jẹ pàṣàpàṣà báyìí, òní mánà, òní tó mánà rárá. Ọjọ́ lọ yá. Kí ló speak?
Ẹ jẹ́ mọ̀ mi.
Bilikisu, nǹkan kan lọ ni. Nígbà tí mo fọ́ ní turkey méjì náà, ó tún fẹ́, kí ló tún fẹ́ mú?
Àwọn ẹja kéékèèké.
Nǹkan sí wọn bọ̀ jẹun bímọ olóúnjẹ olóúnjẹ ìyá oúnjẹ labí.
Ẹ gbọ́, kí má jẹja. Bàbá Sàlá. Ó ga o.